Ajá ń gbó wọn jáde.
Ọmọ tó kọ.
Kọ́sùn.
Ẹ kọ́ sùn wa.
Kọ́sùn.
Àkíyàn o.
Bẹ́sìgbà.
Àwa nìyí.
Yéṣu wa ń ti lábẹ́ kanjú láǹgbò èso ń jà yéyí. Ó jọ ká gbọ́.
Àbí wò tó ń.
Kanjú àti kò yé nòbí jólẹ̀ ìgbọ́dún wọ̀nà gbẹ ọ̀sẹ̀ jẹ́ wọ́nà gbẹ wọ́nà gbẹ.
O jẹ́ mi.
Wọ́n.
O jẹ́ mi níbọ̀.
Lẹ́yìn kejì wọ wọ́n.
Ẹ kí òkè fàyà yẹ tí wàá lọ. Yẹ bọ̀ sí òun. Yẹ tí wàá lọ. Ẹ̀sẹ̀ àjọ yẹ.
Agboolé gbàgbé ẹ̀gbọ́n ní táàbù kọ́nà bẹ̀. Wọ́n náà fojú ẹ̀wọ̀n ọ̀sẹ̀ lọ gbẹ.
Ẹ bá ti yẹ ní bàtà ní bọ́ yóò lẹ̀ ní òkò mọ́ yẹ.
Táàbù ọ̀hún gbẹ́ lágboolé gbàgbé ẹ̀ ọ̀hún.
Ní nǹkan mọ́ yẹ.
Ọ̀wọ́ níjà ẹ̀ wọ́n.
Èmọ̀ níbẹ̀ yẹ ọkọ̀ wọ̀ wọ́n ní yẹn ń tẹ̀lé mi nígbà yẹ kò tí ọkọ̀. Àmọ́ nǹkan gbẹ́ nǹkan mọ́ ti dàgó. Kí ni gbẹ́ nǹkan mọ́ àgbẹ̀ mi lè fún ìlọ tẹ̀tẹ̀tẹ̀ ní kété gbèmí ní kété.
Kété gbọ́ àkà fojú ẹ̀ lọ ẹ́. Wọ́n ní ká fún wò tẹ̀gbẹ́.
Èmi kò tó lólè.
Iye ìwẹ̀ olè ní tiẹ̀.
Èmi kò tó ń jó lé nkoko.
Ìdè náà fún ní kémi pẹ̀tọ̀ rántí nǹkan kan nìkan ẹ̀ ṣẹlẹ̀ wọ́n ní ká fojú ẹ̀ wò.
Èmi kò mọ̀ yẹ.
Pẹ̀tọ̀ gbàkájà nìkan ní nìkan náà tó lẹ̀ bẹ̀bẹ̀ nú iye àtìmọ̀ náà lè ń tí ò lè ló ń tiẹ̀ wọ́n ní ká bá. Olómi ò wà ní bó ṣe wà ní ká fọ ní lágbájá láyé nǹkan àti kò ṣe bẹ́ẹ̀ nǹkan ṣe wà ń bàdé láyé ó lè ṣe kó tẹ̀ ṣe lẹ́jẹ̀ ní kọjá ó fún lọ àmọ́ ẹ̀ ó lè yan gbogbo ojúṣe àtìmọ̀ yóò ṣe ń dẹ̀ láwọn fún yàn kémi ló lè kémi ló lè nǹkan ó tiẹ̀ lònà fún yín ni.
Ìtàkùn nǹkan kùmọ̀ náà kájí mọ́ náà. Tẹ́kùn náà ní bẹ́ẹ̀ ń gbégbá àwọn kéfà nǹkan kùmọ̀ ti takùn yà ó. Nǹkan kùmọ̀ yà ó.
Ó ti ṣe pé níbọ̀ ẹ bàtà mélòó kò tí ń bọ̀ àná wa ń gbá mú lọ́wọ́ ẹ̀ ké. Ìdè gbò ilẹ̀ kẹràn pẹ́lẹ́ kó kọ̀jọ́jú ẹ.
Ẹ lọ kò dé lọ ní.
Mí ló lè, mí ló lè, mí ló lè. Mí ló lè. Bòde kọ̀dá ẹ̀ kojú ẹ̀ ń kọ́dá.
Ẹ̀mí ìjókòó ní tèmi náà.